Ah, ó ti tó 20 years. Ilé wọn mo kọ́kọ́ gba ṣọ́ọ̀bù sí, nítorí wọn bí àwa sí Ìlọrin, Àràgbìrí náà bí àwa sí. Iṣẹ́ tí mo ti ń ṣe ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ bàbá mi ni, nítorí ọdẹ ni bàbá mi. Nígbà tí wọ́n wá mú mi kọ́ṣẹ́ nílọrin bíbá, ìgbà tí mo ṣe freedom, ilé ìláyè mo dé sí. Bẹ́ẹ̀ ni.
Agboolé wo gangan ní nílọrin?
Ọmọ Àgbàjì ni mí.
Àgbàjì nílọrin.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣe rí níjọ́ òun gangan, mo rí gẹ́gẹ́ bí Ayọ̀dèjì láti rán mi lọ sẹ́wọ̀n, tó jẹ́ pé orí mi, ẹlẹ́dàá mi ló kó mi yọ. Nítorí ijọ́ tí nǹkan ń ṣẹlẹ̀ ńlọrin tán wá àwọn èèyàn kiri tán tí rògbòdìyàn ń ṣẹlẹ̀ lọ wá láti fẹ́ fà mí fún ọlọ́pàá. Elédùmarè ló kó mi yọ. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, àwọn fámìlì Ayọ̀dèjì kì í sọjọ́ ọ̀sìn láti wà, wọn ti ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ fún mi tí mo sì máa fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run wá ní pé kí eléyìí kó gbóòrù mọ́ lọ́wọ́ ni, nítorí òun òro kan epo lè rí báwọn nǹkan tí ń ro kan ni kó ṣaburú fún mi, kó sì ràn mí lọ sẹ́wọ̀n. Ó pọ̀ tó jẹ́ pé tí n bá bí ẹnìkan àbẹ́nì méjì nílé wọn tí wọ́n lè rí mi jà ń yàn. Ó pọ̀ nítorí bàbá tó jẹ́ Ebizala, ó gbàfà fún dáadáa. Lálàkọ́kọ́ táwọn kọ́kọ́ ṣe fún mi nídìílé òun, táwọn kọ́kọ́ ṣe fún mi nídìílé òun, mo tajà fún yàn, áwọ̀ sì wáyé. Ìgbà táwọ̀ wáyé, wọ́n tilẹ̀kùn ṣọ́ọ̀bù mi, wọ́n ní kí n lọ máa bẹ ẹni tí áwọ̀ wáyé pẹ̀lú rẹ̀. Níbi tí mo ti lọ bẹ̀ wọ́n, ibẹ̀ náà ti gún mi gò báyìí. Wọ́n gbọ́ pé wọ́n gún mi gò náà sílẹ̀kùn ṣọ́ọ̀bù mi. Àkọ́kọ́ nù. Ẹ̀kejì, ọmọ kéwù kan wà níbẹ̀ tí mo máa ránṣẹ́, ó gbé owó mi sá lọ lọ sí skul. Mo lọ mú, mo lọ fà á fún wọn lè la. Wọ́n jó yé mi pé síbẹ̀mí náà máa ránṣẹ́, èrò òun gbàdì sí. Ẹ̀kẹta, ní ilé ìlà, mo rí ọmọ tó wù mí bẹ́ẹ̀, mo sì dẹnu ìfẹ́ kọ́ tí èsì ṣe ìyàwó ilé tó jọ ọmọ ilé. Wọ́n yọ ọ̀bẹ wá bá mi ṣọ́ọ̀bù láwọn ọmọ ibẹ̀ láti sọ pé káwọn ṣe mí léṣe jọ̀hún. Eré mi náà ló tún kó mi yọ́ jọ̀hún. Níjọ́ mo rápálá, mo sá lọ́dọ̀ mọ́gàjí tó mọ́gàjí ilé wọn jọ̀hún. Wọ́n tún wá lù mí mọ́dọ̀ mọ́gàjí wọn.
Ìyẹn ní ilé Ilé ìlà wa náà yẹn mọ́ ọ̀dọ̀.
Nílé ìlà. Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ òun gangan, Bàbá mi lọ bẹ bàbá wọn tí wọ́n sì gbẹ̀bẹ̀ ló mú mi dèrò oko lówó.
Nígbà táwọn yẹn ṣẹlẹ̀.
Ó ti tó 5 years nísìn. Iná mò ń bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà sí pé ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n. Nǹkan tí n bá ṣe fún wọn tó fi ń lépa ẹ̀mí mi káàkiri, kán sọ fún mi kí n mọ̀. Nítorí ìgbà tán wá, lẹ̀kẹ̀ tán rí lọ́wọ́ ìyàwó mi, èmi rò pé náà fi ní èròǹgbà láti wá ká wa mọ́ pé à ń ṣe ìṣẹ̀ṣe. Ah, inú mi bàjẹ́ gan nítorí ìdísìn gbogbo àwọn èèyàn tí mò ń dá lóhùn náà ń sá fún mi pé ọlọ́pàá wà mọ́ wọn. Gbogbo èèyàn tá ń rajà lọ́wọ́ mi náà ti ń sá fún mi. Kódà ìyàwó mi ti ń dáyàn lóhùn náà, wọn ò wá mọ́. Wọ́n sì fi àwọn ìyàwó mi àti ọmọ mi lẹ̀.
Ǹjẹ́ ẹ ti gba ṣọ́ọ̀bù mi báyìí?
Èyí tí gba ṣọ́ọ̀bù ibì kankan kọ́ o, wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀ tí mo kọ́lé fún wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kódà ìyàwó mi kékeré ẹ̀ wá bí báyìí báyìí.
Ó wà níbí.
Bẹ́ẹ̀ni. Ah, gẹ́gẹ́ bí nǹkan tán ṣe fún mi lálàkọ́kọ́, tẹ́bí fọwọ́ ra mí lérí, tán ṣe fún mi lẹ́lẹ́kejì, tẹ́bí fọwọ́ ra mí lérí, tán yìí tún ṣe fún mi lẹ́lẹ́kẹta, tẹ́bí tó ń fọwọ́ ra mí lérí, ẹlẹ́ẹ̀kẹrin ló délẹ̀, tán sì tún fọwọ́ ra mí lórí báyìí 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 báyìí. Ẹbí mi, ìgbà tó bá ṣẹlẹ̀, wọ́n ní pé kí n gbà fọ́lọ́run pé nǹkan tọ́lọ́run mú wá nù. Gẹ́gẹ́ bí tíbi tán bí àwa sí, àyè sì kọ ọ̀rọ̀ sí aṣíwájú wa lẹ́nu ló mú dìwò yìí. Ìgbésẹ̀ ti tèmi gẹ́gẹ́ bí pé ètò níkọ̀ sí wọn lẹ́nu náà, ṣùgbọ́n ó wù mí kí gbogbo ọmọ Nàìjíríà kan bá mi bèrè lọ́wọ́ gbogbo ọmọ ilé ìlà kí lẹ́sẹ̀ mi fún wọn tó fi ń lépa ẹ̀mí mi káàkiri.
Tí mo ní sọ ni pé èmi tí mo dún wájú yìí ni PRO family wa. Now, tí anything bá ṣẹlẹ̀ ní ẹ bá wo fóònù ló wà ńbẹ̀, even ìta sí ní èmi ni mo ń record ẹ̀. Nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ ní, but ìgbà tá a gbọ́ eléyìí, èmi àtàwọn bọ́dà mi la lọ bá ẹni tó wà ní ṣọ́ọ̀bù pé a gbọ́ nǹkan báyìí báyìí o.
Ẹ dákun, kí ni meeting tẹ́ ẹ̀ ṣe? Àti ìgbà tá a dọ́dọ̀ Mr. Taju, ó ní àwọn ń ṣe meeting àsìkò náà lọ. Àwọn ń ṣe ẹ̀rẹ́dẹ́gbẹ́. Bàbá ní ní táwa gbọ́ ni pé wọ́n lẹ̀ ń ṣe meeting ìṣẹ̀ṣe. Wọ́n á ní àwọn ò ṣe meeting ìṣẹ̀ṣe. Even Mr. Razak carpenter kan náà mọ̀ sí ní táwọn ṣe ń ṣe. Mo dẹ́ record fóònù mi torí mo fẹ́ ní evidence. Torí ọ̀tọ̀ ní téèyàn ó sọ, ọ̀tọ̀ ní ká. Wọ́n ti ń sọ lọ́wọ́, brother mi kan náà tá a jọ lọ tó jẹ́ family, àwa mẹ́rin la kọ́kọ́ lọ. So ìgbà táwa bẹ brother mi, táwa gbọ́ tó jẹ́ ká wá náà sì ní àwọn ò ṣe meeting ìṣẹ̀ṣe. Ibi tí call ti wọlé, ó sì wà lórí fóònù ẹ̀ rí. Now, ìgbà yẹn lẹni yìí wá wọlé. Mr. ló wá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀. Fídíò tèmi sì record, mo record nítorí reason méjì. Family, because anything tó bá ṣẹlẹ̀, àwọn brother mi pé nǹkan báyìí báyìí tá a gbọ́ pa ṣọ́ọ̀bù wọn. Ní tí mo fi record gbogbo yòókù náà lẹ ti gbọ́ lẹ́nu ẹni tó ṣẹlẹ̀ sí. Èmi ni PRO family.
Ok, a gbọ́ pé ẹ ti dáwó oníṣọ́ọ̀bù yẹn padà fún ẹni kó kúrò.
Now, family ló decide yẹn nítorí pé gbogbo even ní gbogbo ìgbà yẹn, ìgbà tá à ń ṣe kíní lọ, àwọn ẹni tó ń patrol sí patrol káàkiri. A wò pé àwọn ọlọ́pàá, gbogbo civil defence, sójà, bí wọ́n ṣe allege yìí, tí wọ́n bá lọ wá, tí wọ́n bá attack yín mọ́ bí, agbára lè mọ́ ká. Mo ní ẹ dákun, tí ẹ bá lè stop, ẹ gba owó yìí. Owó tó sì ti lò, wọ́n ti lò bí 6 months, 7 months. Fún kíní la fún wọn, kì í ṣe ìjà. A dẹ̀ transfer sí wọn padà pé láti save ẹ̀mí yín àti dúkìá yín. Ẹ bá sì bí wọ́n, wọ́n ní wọn ò fọ́, wọ́n sì bí wọ́n bí, wọ́n ní wọn ò fọwọ́ kan property àwọn, wọ́n sì kó ẹrù wọn, wọ́n wọ́n báyẹn.